To support members of the Muslim Corpers Association of Nigeria, MCAN Group. Speaking at the commissioning, Alhaji Adewale expressed gratitude to Almighty Allah for the successful completion of the project. According to him, the lodge will serve as a symbol of unity, faith, and support for young Nigerians who leave their homes to serve their fatherland under the NYSC scheme.
We all came from God and we were blessed from God. And when you are blessed from God, you also need to bless somebody from your blessing from God. For MCAN and for Christian is coming up. It's still under construction.
Delivering a lecture titled "A Remarkable Achievement," the guest lecturer, Dr. Dawood Amo Alaga, highlighted the significance of the project as a testament to selfless service and commitment to humanity. He emphasized that the lodge stands as a beacon of hope and enduring legacy that would inspire others to contribute meaningfully to societal development.
The corps members, this is an underserved community, and the corps members, they are educated elites. They should see themselves as change agents in this particular environment.
Representing the NYSC State Coordinator, Mr. Kayode Peter, and NYSC Service and Humanity Group, Mr. Jamiu Olutokun, commended the facilitator for his generosity and commitment to youth development and empowerment. He noted that the gesture will go a long way in alleviating accommodation challenges faced by corps members in the locality.
The law, the act establishing NYSC, stipulates that the three tiers of government should be responsible for taking care of corps members. And I think this is one of the things the people in this community, Palupo community, has done for NYSC, providing corps lodges to our corps members, to corps members posted to Oyo State. It's going to ease, it's going to solve to some extent the problem of accommodation.
In his goodwill remarks, the chairman, Nigeria Union of Journalists, Oyo State Council, Comrade Ademola Babalola, commended the project facilitator for his vision and generosity, describing the step as laudable towards national integration.
Individuals, philanthropists, well-meaning people should also come together and think of what they can do for society. This one is a laudable one. We appreciate the donor for building this Corpers Lodge for Muslim corper.
The event had in attendance Grand Chief Imam of Ibadan Land, Sheikh Abdulganiu Agbotomokekere, Chairman Ona Ara Local Government, Dr. Temitope Kolapo, amongst others. The event also featured prayers, goodwill messages, a tour of the newly commissioned 20 rooms Corpers Lodge. Damilola Daudu, BCO News.
The Olubadan of Ibadan land, Oba Rashidi Ladoja Arusa I, has urged the Igbo community to continue living peacefully with other ethnic groups in the state. Oba Ladoja made this known at the Yam Festival organized by Eze Ndigbo of Yoruba land, Eze James Oramadike, and his council. BCOS reporter Olami Posi Shola brings the details.
In a celebration of cultural heritage, the Igbo community in Ibadan converged at Chief James Oramadike's house in Ibadan for the annual Yam Festival aimed at strengthening relationships among Ibadan's ethnic groups.
In the mighty name of Allah. Amen.
The Olubadan of Ibadan land, Oba Rashid Ladoja Arusa I, congratulated the Igbo community on the celebration of this year's Yam Festival. Oba Ladoja, who was represented by the President General, Central Council of Ibadan Indigenes, Chief Ajeniyi Ajewole, who commended the Igbo community's contribution to Ibadan's economic advancement.
Their stay have been a blessing to Ibadan land. We appreciate them, and we appreciate the fact that they have been cooperating with the Traditional Council of Ibadan land as well as the government of Oyo State. The Yoruba enjoy them to keep that. Let them live lawfully and peacefully, because as a Nigerian, they have a right to live any part of this country.
Some leaders of non-indigenes in Ibadan Who spoke at the program, underscored the importance of continuous peaceful coexistence in the country.
A New Yam Festival is the festival that we all cherish. Is to pray for all the indigenes of Igbo in the whole world.
In his remarks, Eze James Oramadike, the Eze Ndigbo of Yoruba land, pointed out that the Yam Festival was organized to celebrate and strengthen harmonious relationships among other ethnic groups in the state. Eze Oramadike reaffirmed the unity and progress of Yoruba land and Nigeria at large will remain a paramount objective in its agenda.
This Omol Award continue to make you prosper.
I thank you for bestowing this award to me. And Honorable Speaker, I want to say that I will use this award for service of peace and humanity.
The Alaafin of Oyo, Oba Akeem Owoade, who was represented by Prince Adediwura Owoade, representative of Commissioner for Culture and Tourism in the state, General Manager BCOS, Mr. Goke Adelakun, and other notable personalities graced the occasion. Olamiposi Ishola, BCOS News.
Members of the Alashiyori Cooperative Investment and Credit Society Limited, Caterpillar Ibadan, Olorunshogo Titun Branch, gathered to appreciate God for his help and faithfulness as they held their third annual general meeting and presentation of certificates. Our reporter, Faith Adekunle, who was at the event, has the details, and our report is presented by Damilola Daudu.
It was a moment of reflection, thanksgiving, and renewed commitment as members of the Alasheyori Cooperative Investment and Credit Society Limited, Caterpillar Ibadan, converged for their third annual general meeting. The gathering provided an avenue to review the cooperative's activities over the past year, celebrate milestones, and set new goals for the future. In his address, the union president, Dr. Okuola Olorunshogo, expressed gratitude to God for the steady growth of the cooperative. He noted that despite the economic challenges, the society has continued to record remarkable progress through the collective efforts of its members.
A dúpẹ́ fọlọ́run tó dẹ̀ ń tẹ̀síwá síwájú nínú ẹgbẹ́ Ọlọ́run Ṣògo Tuntun. Àmọ̀ràn mi síwájú àti síwájú náà ni pé kí wọ́n má káàárẹ̀, kí wọ́n sọkàn akin, kí wọ́n gbìyànjú sí ìgbìyànjú náà lẹ̀dá ń gbà ni èèyàn ò fi ní lè wà lójú kan náà, ni èèyàn ò fi ní wà bákan náà, ni ó jẹ́ kéèyàn ò bẹ́gbẹ́ pé gbogbo ẹni tí ò bá ti dúró yóò débì kan.
In his remarks, the chairman of the Cooperative Society, Mr. Olawale Olaniyi, explained that the success of the cooperative is rooted in transparency, discipline, and unity, amongst others.
Ẹgbẹ́ yìí jẹ́ ẹgbẹ́ kan tó jẹ́ wípé ó jẹ́ ẹgbẹ́ gidi tó jẹ́ pé èmi ò kì í like ẹgbẹ́ mi like ẹgbẹ́ rárá àti rárá, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí mo join alájẹsẹ́kù yìí, mo rí wípé àwọn ẹgbẹ́ kan tó wà tó ṣe é faratì, tó ṣe é fẹ̀yìntì, tó jẹ́ wípé tí èèyàn bá join wọn, èèyàn ó ṣe àṣeyọrí, àṣeyọrí yóò tètè dé fún ayé èèyàn. Tó bá sọ pé ò ṣe mọ́ inú ẹgbẹ́ Ọlọ́run Ṣògo lónìí, tó sọ pé ò ṣe mọ́, gbogbo owó rẹ tó ní inú ẹ̀ pátápátá ni wọ́n á kó fún wọn. So ẹgbẹ́ yìí jẹ́ ẹgbẹ́ gidi tó ṣe é fẹ̀yìntì.
In her remarks, one of the members, who also doubles as the treasurer of the cooperative, appreciated the effort and commitment of all members that made the day a reality.
My advice to my member is that they should always save money, because by saving money, they will achieve so many things.
High point of the event was the presentation of gifts and certificates to deserving members and the union in recognition of their loyalty and active participation in the cooperative.
And now, before I go, contribute your quota to move Oyo State forward. And that ends the Oyo State Today. Thank you for staying with us. Good afternoon.
Wọ̀kúwọ́kú lọ́rọ̀rùn pẹ̀sẹ̀ láti kéde nílé akéde tọ̀yọ́ ni o nílò kó o ṣẹ̀ mọ́ dára rẹ̀ láàmú sọpọ̀ ń wọkọ̀ bọ̀ wá sílé akéde lóríta Basọ̀run ìlú Ìbàdàn mọ́, pàápàá jùlọ láti ṣe ìkéde yẹn, polówó ọjà yẹn tàbí fi ń tótọ́ tó sì yẹ tó àwọn aráàlú létí, bóyá nípa àpàdé, nípa àsọjí àbí nǹkan kan àbómi ìtẹ́balẹ̀ fẹ́ ṣe. Ẹ torí agbágbé àgbáyé kẹ́ ẹ̀ náà tẹ́ fẹ́ ṣe hàn wá 09158703300 lórí agbágbé kí ló ń ṣẹlẹ̀ WhatsApp nọ́mbà ìkànnà mọ̀ ní ọ̀rọ̀rùn pẹ̀sẹ̀, stress free, courtesy BCOS. You don't have to stress yourself coming down to Ilé Akéde, Orita Basọ̀run Ìbàdàn again to make that announcement or place that advert. Book online, personal paid announcements, obituaries or in memoriam, annual conventions, workshops, crusades, social diaries, inter-house sport competitions, musical shows or concerts, and other promotions. Very simple. Go online to book for transmission on BCOS radio channels or BCOS TV, or simply call 091 5870 3300 or WhatsApp on the same number 091 5870 3300. BCOS, a media giant in a class of its own.
Do you know that goods and services being produced in the country are world class? Do you also know that goods and services being offered are cheaper when compared with foreign products without compromising standards? Why therefore do you condemn and devalue homemade goods to the advantage of foreign manufacturers? Let's change our attitude, patronize homemade goods, and improve our foreign earnings. Let us boost internally generated revenue for the nation and the pace setter state. Let's take pride in our own goods and services. Together, we can promote made in Nigerian goods. This message is powered by BCOS.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa.
Join Oyo State Government in its determined efforts to promote agricultural revolution. Support the government to guarantee food sufficiency, job creation, improved revenue generation, economic diversification, and industrial growth through the agricultural value chain. Let's go back to the land, cultivate the land, plant food crops, fruits and vegetables, engage in livestock farming, embrace the agricultural value chain through agro-business practices. Let's help ourselves to guarantee food security, arrest inflation, and reduce cost of living. Together, it is possible. Powered by BCOS.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa.
Káàsán, mú kí wa káàbọ̀ sórí ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ wa fún tòní. Olúwaṣeun Akínọ̀ṣun ni oníròyìn yín. Níbàámu pẹ̀lú bó ṣe fi ara rẹ̀ jìn fún ìdàgbàsókè àwọn ọ̀dọ́ ilẹ̀ yìí àti àwùjọ, Sànmọ́rí Àdínì ti ìpínlẹ̀ yìí, Alhaji Abdulazeez Adéwálé, ti kọ́ ilégbèé oníyàrá 20 fún àwọn agùnbánirọ̀ ní ìjọba ìbílẹ̀ Ọ̀nà Àrà. Iṣẹ́ àkànṣe yìí ni wọ́n ń ṣe nífọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ agùnbánirọ̀ àti ikọ̀ tó rí sí ìdẹ̀rùn ọmọnìyàn, tí àfojúsùn rẹ̀ sì jẹ́ láti pèsè àyíká tó rọrùn fún àwọn mùsùlùmí tó jẹ́ àgùnbánirọ̀ tó ń sin ìjọba ní agbègbè náà. Akọ̀ròyìn iléeṣẹ́ wa BCOS Damilọ́lá Dáúdù báwọn péjú sí Pàlúpọ̀ Estate, Asọ́lọ̀, níbi tí wọ́n kọ́ ilé yìí sí tí wọ́n sì tún ti ṣe. Ìròyìn tó kù nìyí, ẹ bá mi ká lọ. Bí ètò ṣíṣí ilégbèé àwọn àgùnbánirọ̀ èyí tí ẹgbẹ́ àwọn mùsùlùmí tó jẹ́ àgùnbánirọ̀ nílẹ̀ wa kọ́ sí agbègbè ilégbèé ti òde òní Pàlúpọ̀ tó wà ní agbègbè Asọ́lọ̀ níjọba ìbílẹ̀ Ọ̀nà Àrà nílùú Ìbàdàn lẹ́wọ̀ yìí. Iṣẹ́ àkànṣe yìí tí Sọ̀mọ́rí Àdínì tìpínlẹ̀ Ọ̀yọ́, Alhaji Abdulazeez Adéwálé, ṣe agbátẹrù rẹ̀ ni wọ́n ṣe nífọwọ́sowọ́pọ̀ Pẹ̀lú àjọ àgùnbánirọ̀ nílẹ̀ wa àti ẹ̀ka tó ń rí sí ìṣiṣẹ́sìn ọmọnìyàn. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò yìí, Alhaji Adéwálé fi ẹ̀mí ìmoore rẹ̀ hàn sí Ọlọ́run Allah tó mú kí iṣẹ́ kíkọ́ ilégbèé yìí parí. Gẹ́gẹ́ bó ṣe wí, ilégbèé náà ni yóò jẹ́ àmì ìṣọ̀kan, ìgbàgbọ́ àti ṣíṣe ìrànwọ́ fún àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí tó fi ilé wọn sílẹ̀ láti wá sin ilẹ̀ baba wọn lábẹ́ àjọ àgùnbánirọ̀.
A gbà pé tí wọ́n bá ń ṣe dáadáa, òun náà rí dáadáa gbà lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tó bá dẹ̀ rí dáadáa gbà lọ́dọ̀ Ọlọ́run, òun náà gbọ́dọ̀ ṣe dáadáa fún àwọn ènìyàn. Ìdí nìyẹn tí mo fi ṣe. Ẹlẹ́ẹ̀kejì ni ti Muslim Corpers Lodge la kọ́, ti Christian Corpers Lodge náà ó wà under construction.
Níbi ìdánilẹ́kọ̀ọ́ èyí tó gbé kalẹ̀ níbi ètò yìí, Ọ̀mọ̀wé Daoud Amao, alága, mẹ́nuba àwọn nǹkan tó ṣe pàtàkì nípa iṣẹ́ àkànṣe yìí gẹ́gẹ́ bí ọ̀nà láti ṣe àfihàn ìṣiṣẹ́sìn aráàlú àti fífi ara ẹni jìn fún ọmọnìyàn. Ó tẹnumọ́ wípé ilégbèé àwọn àgùnbánirọ̀ yìí ni yóò jẹ́ ìrètí fún àwọn àgùnbánirọ̀ náà, tí yóò sì ṣe ìwúrí fún wọn láti kó ipa tó jọjú sí ìdàgbàsókè àwùjọ.
Àwọn tí wọ́n jẹ́ àgùnbánirọ̀ tí Alhaji Fatah Abdulaziz tó wá màmá tó jẹ́ pé gbélé ó gbé fún wọn tí wọ́n máa gbé bẹ̀ lọ́fẹ̀ẹ́, káwọn náà ò rí i pé bí wọ́n bá sóore fún yàn, oore lóore wọ́ọ̀tọ̀. Àdúgbò tí wọ́n wà yìí, àìmọye ọmọ ló ti ya tara rẹ̀ ńbẹ̀, kí wọ́n wá ríra wọn bẹ́ẹ̀ tó lè tún àdúgbò yìí ṣe. Bí wọ́n fẹ́ káwọn máa wé, wọ́n lè kọ́ wọn níwèé. Bí wọ́n fẹ́ kọ́ wọn ní kí wọ́n lè kọ́ wọn ní kí káwọn náà wá jẹ́ pé ìwà rẹ̀ ni wọ́n máa wù, tí ìwà rẹ̀ tí wọ́n máa fi sọ̀rọ̀ fáwọn ọmọ.
Alákòóso àjọ àgùnbánirọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí Ọ̀gbẹ́ni Káyọ̀dé Peter ṣojú fún àti ọ̀kan lára àwọn ọmọ ikọ̀ tó ń rí sí ìdẹ̀rùn àwọn ọmọnìyàn nínú àjọ yìí, Ọ̀gbẹ́ni Jamiu Olùkòkun, wọ́n gbóṣùbà fún ẹni tó ní ojú inú ilégbèé yìí fún ọwọ́ rẹ̀ tó nà sí àwọn àgùnbánirọ̀ náà àti bó ṣe fi ara rẹ̀ jìn sí mímú ìdàgbàsókè bá àwọn ọ̀dọ́. Wọ́n wòye wípé ọwọ́ rẹ̀ yìí yóò ṣe ìrànwọ́ púpọ̀ láti mú àdínkù bá ìṣòro àìrí ilé gbé èyí tí àwọn àgùnbánirọ̀ máa ń là kọjá ní agbègbè náà.
A fẹ́ dúpẹ́ fún wọn ní orúkọ ìjọba. A mọ̀ pé lára àwọn problem tí àwọn àgùnbánirọ̀ máa ń ní, ó ní problem ibi tí wọ́n á gbé. Nígbà tí wọ́n dẹ̀ dá NYSC lẹ̀, ara àwọn tó wà ń bẹ̀ ni pé àwọn level government mẹ́tẹ̀ẹ̀ta ló gbọ́dọ̀ máa mójútó wọn. Ìkànnú ẹ̀ ní táwọn ará community ti ṣe, tán pèsè accommodation, tán pèsè ilégbèé fáwọn corps members, so a dúpẹ́ lọ́wọ́ wọn gan.
Nínú ọ̀rọ̀ rẹ̀, alága fún ẹgbẹ́ akọ̀ròyìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Comrade Adémọlá Babalọ́lá, gbóṣùbà fún ẹni tó kọ́ ilégbèé yìí fún ojú inú rẹ̀, ọwọ́ rẹ̀ tó nà sí wọn, tó sì ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ìgbésẹ̀ èyí tó yẹ kí àwọn èèyàn wo àwòkọ́ṣe rẹ̀ tí yóò mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè yìí.
Pé mo rọ àwọn alágbára nílùú, àwọn olówó, àwọn ọlọ́lá wa pé ká náà jọ ká wo ti àwòkọ́ṣe ẹni yìí, ká ṣe dáadáa fáráàlú. Ìjọba nìkan ò lè ṣe é, ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀, wọn lè ṣe gbogbo nǹkan tán fún aráàlú.
Lára àwọn tó péjú síbi ètò yìí láti rí ìmáàmù àgbà fún ilẹ̀ Ìbàdàn, Sheikh Abdulganiyu Agbọ́tọmọ Kékeré, alága ìjọba ìbílẹ̀ Ọ̀nà Àrà, Ọ̀mọ̀wé Tèmítọ́pẹ́ Kọ́lápọ̀ àtàwọn mìíràn. Lára nǹkan tó wáyé níbi ètò yìí ní àdúrà gbígbà, ọ̀rọ̀ ìwúrí tó fi mọ́ bí wọ́n ṣe rìn yíká ilégbèé tuntun tó jẹ́ oníyàrá 20 náà tí wọ́n kọ́ fún àwọn àgùnbánirọ̀. Olúwaṣeun Akínọ̀ṣun ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Arúsà Kínní, ti rọ àwọn èèyàn ẹ̀yà Ìgbò láti máa gbé pọ̀ pẹ̀lú àlàáfíà pẹ̀lú àwọn ẹ̀yà mìíràn tó ń bẹ ní ìpínlẹ̀ yìí. Ọba Ládọjà sọ̀rọ̀ yìí níbi àjọ̀dún iṣu tí aṣáájú àwọn ẹ̀yà Ìgbò tó ń bẹ nílẹ̀ Ìbàdàn, Eze James Ọ̀rámàdìkè, àti ìgbìmọ̀ rẹ̀ ṣe agbátẹrù rẹ̀. Akọ̀ròyìn wọn Lámìpọ̀ sí Ìṣọ̀lá báwọn péjú síbi ètò náà, ìròyìn rẹ̀ tó ń bọ̀ nìyí, ẹ bá mi ká lọ. Gẹ́gẹ́ bí ara akitiyan láti ṣe àjọyọ̀ àṣà àjogúnbá, èyí ló mú kí ẹ̀yà àwọn Ìgbò tó ń gbé nílẹ̀ Ìbàdàn kóra jọ sí ilégbèé Olóyè James Ọ̀rámàdìkè fún ayẹyẹ ti ọdún iṣu èyí tí wọ́n máa ń ṣe lọ́dọọdún, tí àfojúsùn rẹ̀ jẹ́ láti so okùn àjọṣepọ̀ lé dandan sí i láàrin àwọn ẹlẹ́yàmẹ̀yà tó ń gbé nílùú Ìbàdàn.
In the mighty name of Allah. Amen.
Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Ládọjà Arusa Kínní, kí àwọn ẹ̀yà Ìgbò náà kú oríire àjọ̀dún iṣu mìíràn tó tún kò lọ́dún yìí. Ọba Ládọjà, tí ààrẹ àpapọ̀ fún àgbáríjọpọ̀ ẹgbẹ́ ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn CCII, Olóyè Ajéníyì Àjẹwọlé ṣojú fún, gbóṣùbà fún àwọn ẹ̀yà Ìgbò fún ipa ribiribi èyí tí wọ́n ń kó sí ìdàgbàsókè ètò ọrọ̀ ajé ìlú Ìbàdàn.
Àwọn Ìgbò tó ń gbé Ìbàdàn, mo bá wọn dúpẹ́ pé ojú wọn tún rí ọdún iṣu tuntun. Kábíyèsí Olúbàdàn, His Imperial Majesty Ọba Rasidi Adéwọ̀lú Ládọjà, ó fẹ́ kí gbogbo àwọn ètò bá ń gbé Ìbàdàn kí wọ́n máa gbé ní ìrẹ́pọ̀ àti dùnnú, kí àwọn Ìgbò tó wà ń Ìbàdàn kí wọ́n máa gbé pẹ̀lú gbogbo àwọn Nàìjíríà yòókù láìsíjà láìsíta.
Díẹ̀ lára àwọn tí kì í ṣe ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn tó ń gbé nílùú Ìbàdàn tó bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ mẹ́nuba pàtàkì kí wọ́n máa gba àlàáfíà láàyè láàrin àwọn ẹ̀yà gbogbo tó ń bẹ ní orílẹ̀-èdè yìí. Nígbà tó ń fèsì, Eze James Ọ̀rámàdìkè, tí í ṣe aṣáájú ẹ̀yà Ìgbò tó ń bẹ nílẹ̀ Yorùbá, ó tọ́ka sí wípé àjọ̀dún iṣu náà èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ló jẹ́ ọ̀nà láti fẹsẹ̀ àjọṣepọ̀ tó gún múlẹ̀ sí i láàrin àwọn ẹlẹ́yàmẹ̀yà tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Eze Ọ̀rámàdìkè tẹnumọ́ wípé ìṣọ̀kan àti ìlọsíwájú ilẹ̀ Yorùbá tó fi mọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà lápapọ̀ ló wà lọ́wọ́ ká ní àfojúsùn kan náà gẹ́gẹ́ bí ẹlẹ́yàmẹ̀yà.
This Omol Award continue to make you prosper.
Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Akeem Owóadé, tí ọmọ ọba Adédiwúrà Owóadé ṣojú fún, kọmíṣánná fọ́rọ̀ àṣà àti ìrìn àjò afẹ́ tó rán aṣojú wá, àti ọ̀gá àgbà fún iléeṣẹ́ wa BCOS, Alàgbà Gòkè Adélakùn, tó fi mọ́ àwọn ìkàn mìíràn ló péjú síbi ayẹyẹ yìí. Olúwaṣeun Akínọ̀ṣun ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Àwọn ọmọ ẹgbẹ́ alájẹṣẹ́kù aláṣeyọrí tó wà ní agbègbè Katapila nílùú Ìbàdàn, ẹ̀ka tí Ọlọ́run Ṣògo Tuntun, kóra jọ láti dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run fún òdodo rẹ̀ níbi ayẹyẹ òpin ọdún ọlọ́dọọdún ẹgbẹ́ ọ̀hún, ìkẹtàrú ẹ̀, àti pínpín ìwé ẹ̀rí. Akọ̀ròyìn iléeṣẹ́ wa BCOS, Faith Adékúnlé, báwọn péjú síbi ètò náà. Àlàyé ìròyìn rẹ̀ tó mú bọ̀ nìyí, ẹ bá mi ká lọ. Àkókò ayọ̀ àti ìdùnnú tó fi mọ́ láti fi ọpẹ́ fún Ọlọ́run ló jẹ́ àti láti tún ṣe àfihàn ìfaraẹnijìn àwọn ọmọ ẹgbẹ́ alájẹṣẹ́kù aláṣeyọrí èyí tó wà ní agbègbè Katapila nílùú Ìbàdàn lásìkò tí wọ́n kóra jọ síbi ìpàdé ọlọ́dọọdún ẹlẹ́ẹ̀kẹta rú ẹ̀ tí ẹgbẹ́ alájẹṣẹ́kù ọ̀hún. Àpéjọpọ̀ yìí ló tún fún wọn ní àǹfààní láti ronú jinlẹ̀ lórí àwọn ọdún tó ti kọjá, kí wọ́n sì tún ṣe àjọyọ̀ àwọn àṣeyọrí tí wọ́n ti ṣe. Bákan náà ni kí wọ́n tún ṣe àgbékalẹ̀ àwọn àfojúsùn mìíràn. Nínú ọ̀rọ̀ rẹ̀, ààrẹ fún ẹgbẹ́ alájẹṣẹ́kù aláṣeyọrí, Ọ̀mọ̀wé Ọ̀pọ̀ọlá Ọlọ́runṣògo, fi ẹ̀mí ìmoore rẹ̀ hàn sí Ọlọ́run tó mú ìdàgbàsókè bá ẹgbẹ́ yìí. Ó tọ́ka sí wípé láìwo ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí tó dagun, ẹgbẹ́ alájẹṣẹ́kù náà ṣì ní àwọn àṣeyọrí èyí tí ó ṣe é wò kọ́ṣe nípasẹ̀ àjọṣepọ̀ àti ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọmọ ẹgbẹ́ kọ̀ọ̀kan.
A dúpẹ́ fọlọ́run tó dẹ̀ ń tẹ̀síwájú nínú ẹgbẹ́ Ọlọ́run Ṣògo Tuntun. Àmọ̀ràn mi síwájú àti síwájú náà ni pé kí wọ́n má káàárẹ̀, kí wọ́n sọkàn akin, kí wọ́n gbìyànjú sí i. Ìgbìyànjú náà lẹ̀dá ń gbà ni èèyàn ò fi ní lè wà lójú kan náà, ni èèyàn ò fi ní wà bákan náà, ni ó jẹ́ kéèyàn ò bẹ́gbẹ́ pé gbogbo ẹni tí ò bá ti dúró yóò débì kan.
Nínú ọ̀rọ̀ rẹ̀, alága fún ẹgbẹ́ àwọn alájẹṣẹ́kù, Ọ̀gbẹ́ni Ọláwálé Ọláníyì, ṣe àlàyé wípé àṣeyọrí tí ẹgbẹ́ alájẹṣẹ́kù náà ti ṣe ló dá lórí kíkó àkóyawọ́, níní ìwà ìkóraẹni ní ìjánu.
Àti ìṣọ̀kan tó ń jọba láàrin àwọn ọmọ ẹgbẹ́ náà.
Ẹgbẹ́ yìí jẹ́ ẹgbẹ́ kan tó jẹ́ wípé ó jẹ́ ẹgbẹ́ gidi, tó jẹ́ pé èmi ò kì í like ẹgbẹ́ mi, like ẹgbẹ́ rárá àti rárá, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí mo join alájẹsẹ́kù yìí, mo rí wípé àwọn ẹgbẹ́ kan tó wà tó ṣe é faratì, tó ṣe é fẹ̀yìntì, tó jẹ́ wípé tí èèyàn bá join wọn, èèyàn ó ṣe àṣeyọrí, àṣeyọrí yóò tètè dé fún ayé èèyàn. Tó bá sọ pé ò ṣe mọ́ inú ẹgbẹ́ Ọlọ́runṣògo lónìí, tó sọ pé ò ṣe mọ́, gbogbo owó rẹ tó ní inú ẹ̀ pátápátá ni wọ́n á kó fún wọn. So ẹgbẹ́ yìí jẹ́ ẹgbẹ́ gidi tó ṣe é fẹ̀yìntì.
Nínú ọ̀rọ̀ rẹ̀, ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ yìí tó tún jẹ́ akápò ẹgbẹ́ alájẹsẹ́kù náà mọrírì akitiyan àwọn ọmọ ẹgbẹ́ yìí, pàápàá jùlọ láti mú kí ọjọ́ náà kó dùn kó sì tún lárinrin.
Ìmọ̀ràn mi náà ni pé kó máa fowó pamọ́, kó máa ní àjẹṣẹ́kù. Nípa iṣẹ́ bẹ́ẹ̀, wọ́n lè ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
Lára ohun tó wáyé níbi ètò yìí ní pínpín ẹ̀bùn àti ìwé ẹ̀rí fún àwọn ọmọ ẹgbẹ́ fún ipa takuntakun tí wọ́n kó, tó fi mọ́ jíjẹ́ olóòótọ́ sí ẹgbẹ́ alájẹsẹ́kù náà. Olúwaṣeun Akínọ̀ṣun ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Kó jẹ́ níbi tí a rí mọ́ lórí ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ wa fún tòní. Kí n tó máa lọ, ìgbáyégbádùn àwọn èèyàn ìpínlẹ̀ yìí ló jẹ́ ìjọba tó wà lórí àlééfà báyìí lógún. Nítorí náà, ẹ jẹ́ ká ṣùgbọ́n ìjọba kí àwọn ètò rere tó ní fún wa kó lè wá sí ìmúṣẹ. Aago 8:30 lálẹ́ ní ká tún pàdé fún ìròyìn wa lẹ́kùnrẹ́rẹ́. Títí ìgbà náà, ẹ máa yáṣẹ́.
It's here. Hello, Mr. Right Season 3 is back and better.
It is our goal to matchmake eligible singles with their ideal date to finally.